TV wòsùwòbí.
Sing with me. Are you there? All the way to the back. Warrior. Warrior. Spinal. You wanna party tonight? Everybody one time, one time. Spinal, you
Ní ìpẹ́ lórí ẹ̀, èmi máa rù, mi ò fẹ́ kọ́lé síbẹ̀. Owó yàtọ̀ lápò bàbá mi, ó jẹ́ wọn fún mi náà. Bóyá lọ́kì, owó yàtọ̀ lápò bàbá mi, ó jẹ́ wọn fún mi náà. Ìsọ̀sọ̀.
Yo, ẹ má bàa rí o. Yo, ẹ rọra máa ṣe o. Joy. Hey.
A máa ní problem o, a máa ní problem o, a máa ní problem o, èmi àti ẹ máa ní problem o, a máa ní problem o, a máa ní problem o, a máa ní problem o, èmi àti ẹ máa ní problem o. Ó já sí gbogbo mọ́tò dẹ̀ fẹ́ lẹ́rú lẹ̀. Jàjẹ́ tó kú lọ́jọ́ mú ṣáńkó la bẹ́ sílẹ̀. Àti ní problem, àti ní problem, àti ní problem, èmi àti ẹ ti ní problem. Ó tọrẹ mẹ́ta dání ẹsẹ̀ mú ṣáńkó. Ó wá kiri ní àkìí ṣe kú àti bójọba kú. Àti ní problem, àti ní problem, owó mi dà, àti ní problem, èmi àti ẹ ti ní problem.
Thank you very much.
Àti ní problem.
What?
She get the guy where they send her money from London. She dey see me like a Johnny Lawson. Yeah. Come on, kill it, okay. Baboon the just the chop. Yeah, I go chop all the washing as long as you give me my portion. Baby, make you know the rushing. I beg you, make you treat me with caution.
Everybody say what?
My baby give me leg over. Baby, she dey give me hangover. Hey.
Hey. Let me see if you know this one. I surrender, I surrender. I surrender, I surrender. I surrender, I surrender. One time, I surrender, I surrender.
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Everybody, take am easy. Everybody, I say, take am easy.
Olu. Give me now.
Àwọn kan, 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 àwọn kan wáyé wá ṣiṣẹ́. Àwọn kan wáyé wá gbowó. Àwọn kan wáyé wá.
Make some noise for Mayorkun!
Hi guys, my name is Busola Aiyeola. I'm out tonight for DJ Spinall, and I got to perform during DJ Lambo's set. Absolutely amazing. It's beautiful seeing lots of DJs come out to showcase their talents. I had fun. Music makes me happy, and I'm sure it makes millions and millions of other people happy. So yes, it was fabulous on stage tonight, and I hope you watching are kind of feeling the vibe of the show right now. Keep watching Facetv Africa.
Facetv wòsùwòbí.